Ayé ní lóko lẹ́yìn àwọn ibi tí atẹ́gùn ojú tó lè fẹ́ dé, inú ọjà Alábà Sùúrù nípínlẹ̀ Èkó ń bí, òun náà ni a wà. Mọ́sálásí ńlá ọjà náà ìyẹn Ìrẹ́pọ̀dún Central Mosque, òun náà ni ó gbé adébítà wà nẹ́ni. Àwa ṣe sí Olúwa ni mo sọ pé gbogbo èèyàn pátá àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, òun náà ni wọ́n bá wa dá sí iṣẹ́ Olúwa tí ó ń lọ lọ́wọ́ lára mọ́sálásí. Àwọn elétò mọ́sálásí wọ́n ti gbìyànjú, ṣùgbọ́n omi pọ̀jọ ká lọ. Náà la fi sọ pé ká bẹ̀ gbogbo mùsùlùmí àgbáyé àti gbogbo tó bá fẹ́ràn iṣẹ́ Olúwa pé ká jọ ran iṣẹ́ Olúwa yìí lọ́wọ́. Ẹ̀rí pé wọ́n ti gbé dáadáa, wọ́n ti gbìyànjú, ṣùgbọ́n ó kù díẹ̀ kó parí. Nínú àgbà wò pé gbogbo wa ká dìde ká ran iṣẹ́ Olúwa lọ́wọ́. Kò sí ètò pẹ̀lú tó kéré jù, kódà bó jẹ́ 5,000, 10,000, 100,000, 1 million, ẹ mọ̀ pé ó kéré nínú nǹkan tí Ọlọ́run lè ṣe lára àwọn èèyàn. A bá àwọn elétò mọ́sálásí náà sọ̀rọ̀, ibi tó gbé dé, ibi tó kù, wọ́n á ṣàlàyé fún wa. Àádẹ́ béèrè àkáǹtì nọ́mbà àti nọ́mbà tí ẹ̀mẹ́kẹ́ bá fẹ́ ran mọ́sálásí lọ tó lè pè sí. Ẹ̀jẹ̀ àwọn àdékù sà, àkóso ẹ̀ ládàá sà. A rí i pé inú mọ́sálásí Ìrẹ́pọ̀dún Central Mosque ní Alábà Sùúrù, òun náà ni a wà yìí. A sì rí i pé mọ́sálásí ẹ ti ń bá lọ, ibi tẹ́ bá dé rèé. Ẹ̀rẹ̀ ti sọ fún wa pé ẹ̀ ní ìdùnnà lọ́wọ́ lórí ẹ̀, àdínkàwọ́ pé ọlọ́ba tó nílé ẹ̀ ó máa kọ́, ṣùgbọ́n Ọlọ́run ní sọ̀kalẹ̀ wá, àwọn èèyàn náà ló máa rán. Lọ́la gbọ́ pé kí gbogbo mùsùlùmí àgbáyé, kódà ní tó ń ṣe mùsùlùmí, kódà bó jẹ́ Kìrìsìtẹ́nì, gbogbo èèyàn pátá
Gbogbo èèyàn tó bá nífẹ̀ẹ́ Ọlọ́run àti Ànábì wa
sallallahu alaihi wasallam
kó ràn wá lọ́wọ́ nítorí tọlọ́run.
Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sà. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi òun náà ni Afa Ibrahim Zubair Al-Adabi.
So mọ́sálásí báyìí, ibo ló dé dúró, kí ló kù, kí làwọn kan tẹ́ ti ṣe?
Nǹkan tó kù pọ̀, torí pé gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀ pé ìnáwó mọ́sálásí kì í tán láyéláyé, a máa ná, a máa ná lọ ni. Bọ̀tí bí tá a dé dúró nísìn, òun náà ni láti kọ́fà mọ́sálásí yìí, ká ṣe rúfin ẹ̀, ká ṣe rúfin ẹ̀, òun náà ni nǹkan tó kù nísìn. So a ní ìdìrànlọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ àwọn ọ̀tọ̀kùlú nínú mùsùlùmí kí wọ́n ràn wá lọ́wọ́, kí wọ́n bá wa dá sí i. Tọ́rọ́ kọ́bọ̀ wa, owó onírú, owó aláta, òun náà la fi bá débi tá a bá dé yìí. A dúpẹ́ fún Ọlọ́run. Ṣùgbọ́n èyí tó kù yìí náà, àwa ake fún gbogbo tí ń jẹ́ mùsùlùmí lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé kí wọ́n wá ràn wá lọ́wọ́, kí a fẹ́ kí òjò kó ba ibi tá a bá ṣẹ́ náà dé, a fẹ́ kójò ó bàjẹ́.
Àsìkò òjò lálẹ́ tí ń wọ́ dẹ́dẹ́.
Àsìkò òjò náà la wà yìí, torí eléyìí náà la fi ń pariwo, la fi ń kéde ìrànlọ́wọ́ látọ̀dọ̀ gbogbo aláàánú tí wọ́n máa fi owó sí tọlọ́run, kí wọ́n wá ràn wá lọ́wọ́ nípa mọ́sálásí wa yìí, bí mọ́sálásí náà ó sì jẹ́ kíkàn lágbára Ọlọ́run. Gbogbo àwọn nǹkan tá igi tá a rà kalẹ̀ náà rèé, gbogbo igi gan àgbàláwìn náà ni, díẹ̀díẹ̀ náà la máa sanwó rẹ̀. Fún di eléyìí kọ́, ibi tá a lọ pọ̀ gan orí mọ́sálásí yìí, gbogbo àwọn olówó Ìsìláàmù tí wọ́n máa fi owó sí tọlọ́run, wọ́n ní gbogbo orígun orígun tá a bá wà, kí wọ́n ràn wá lọ́wọ́ nítorí tọlọ́run. Ọlọ́run ó ràn wá náà lọ́wọ́, torí gẹ́gẹ́ àdéhùn Ọlọ́run, Ọlọ́run tó ti sọnù gbólóhùn rẹ̀ pé ìbádà istiaza wa basimala pé intansurullaha yansurukum. Ó ní gbogbo ẹnikẹ́ni tó bá ran òun Ọlọ́run lọ́wọ́, a lè kò sọ́nà tá lè gba ran Ọlọ́run lọ́wọ́ ju pé ká ran iṣẹ́ Ọlọ́run. Iṣẹ́ Ọlọ́run náà ní mọ́sálásí. Gbogbo bí tá a bá ti ń kọ́ mọ́sálásí àbí wọ́n ń kọ́ lé kéwú, iṣẹ́ Ọlọ́run náà nù ní ibẹ̀ la lè dá sí, tó fi jẹ́ sí pé ní àrùn Ọlọ́run lọ́wọ́, ìrànlọ́wọ́ tọ́lọ́run ní ìdí látọ̀dọ̀ wa nù ní, torí pé Ọlọ́run ti parí gbogbo iṣẹ́ rẹ̀ kó tó dáwọ̀ ẹ̀dẹ́ nìyẹn. Ṣùgbọ́n ìrànlọ́wọ́ tó nídìí lọ́dọ̀ wa, òun náà ni pé ká dá sí tọ́lọ́run nípa ti mọ́sálásí ilé Ọlọ́run èyí tá à ń kọ́ lọ́wọ́ yìí, kí Ọlọ́run kó rẹ nìkọ̀ọ̀kan wa náà lọ́wọ́. Gbogbo ẹni tó ti rí ṣe, kọ́lọ́run kó má dọ̀lá rẹ̀yìn. Gbogbo ẹni tí ò tí ì rí ṣe náà, kọ́lọ́run jẹ́ ká máa rí ṣe. Àpè gbogbo aláàánú, ọ̀tọ̀kùlú èèyàn nínú Ìsìláàmù, gbogbo àwọn tí wọ́n rí jẹ tí wọ́n ṣẹ́kù sí gbogbo orígun orígun Ẹ wá ràn wá lọ́wọ́ nítorí tọlọ́run àti ti Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam.
Ẹ sà, tá bá wò báyìí sà, èló ló kù tí wọ́n bá jẹ́ fojú wò jẹ́ ní àìdí ayé tó kù?
Ṣé
How many millions? Ṣé 10 million ní, 5 million ní, 50 million ní, 20 million ní?
Owó tí ìta nídìí bíbá yìí nísìnyí, a need more than 50 million.
More than 50 million.
A need owó tó more than 50 million.
Ó kéré ní ọ̀dọ̀ Ọlọ́run.
A need tó more than 50 million. Bàbá sọ pé 100 gan, owó iṣẹ́ tó kù bíbá yìí, owó tiẹ̀, owó tiẹ̀.
Wọn náà lẹ ti gbọ́ látẹnu bàbá wa ẹ̀. Wọ́n ní gbogbo wa kájọ ran iṣẹ́ Olúwa lọ́wọ́ pé kò sí tó kéré jù. Oní 5,000 kó mu wá, oní 10,000 kó mu wá, oní 1 million kó mọ tó bá yá. Ẹ̀sùn tẹ́tí náà ló ń di owó ńlá.
Ló ń di bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ ní ẹ̀yẹ ká ran iṣẹ́ Olúwa lọ́wọ́. Ẹ̀ àtún bá ẹlòmíì sọ̀rọ̀ káwọn náà tún ṣàlàyé fún wa ibi tí iṣẹ́ dé lórí mọ́sálásí. Sàmúlò àlékún sà.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Mọ́sálásí Ìrẹ́pọ̀dùn ní Alábàsúrò náà ni a wà, ibi tí iṣẹ́ ti ń lọ lọ́wọ́ lórí mọ́sálásí ńlá tó wà ní ọjà náà. A rẹ̀ ti rí ibi tí ẹ bá ṣẹ́ dé. Ẹ kí lẹ fẹ́ sọ fáwọn àwọn èèyàn, pàápàá àwọn mùsùlùmí ayé tí Ọlọ́run ṣàánú?
Àkọ́kọ́ náà, orúkọ mi ni Ahmed Afọlábí, chairman building committee Ìfẹ́lódùn ní Alábà Ìfẹ́lódùn Ìrẹ́pọ̀dùn lórúkọ mọ́sáàsì wa. A bẹ̀rẹ̀ ilé iṣẹ́ yìí láti orí foundation, a sì dékìnì alákọ̀ọ́kọ́, so a tún wá mọ blọọkù. Níta fẹ́ ṣe ń sìn pé a fẹ́ ṣe roofing láti jẹ́ pé tó tí àwọn obìnrin wa tí a bá ń kírun lókè, káwa máa kírun nísàlẹ̀ nísàlẹ̀, kójò mọ́dẹ̀ máa pa wọ́n. Torí ìdí èyí kọ́ la pé gbogbo mùsùlùmí Nàìjíríà àtẹni tí àtàwọn tí wọ́n wà lókè òkun, ẹ ṣe ìrànlọ́wọ́ fún mọ́sálásí.
àtàwọn tó wà lókè òkun náà,
Mọ́sálásí nìkan ló tóbi jù ní gbogbo Ajégún Aláyàbí àgbà bíbà ẹ̀ tó jẹ́ Alábàsúrù bíbà ẹ̀, ẹ pé wọ́n ń wá láti ibi kíbi tẹ́ tó wá ń kírun. Ẹ bá wo bíríìjì tó wà ń bí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ó ní wọ́n máa ń lọ kírun ní abẹ́ bíríìjì yẹn, wọ́n tún kírun lórí bíríìjì.
Ìyẹn lọ́jọ́ Jímọ̀.
Lọ́jọ́ Jímọ̀. Ìgbà míì gan àwọn lásán á tún máa lé wa kó ń bẹ̀.
Àwọn surroundings wọn.
Tó torí ní èyí, a ní ìrànlọ́wọ́ yín torí tọ́lọ́ àtorí tànábì. Gbogbo tẹ́ ẹ bá ṣe fún wa, ẹ Ọlọ́run jẹ́ kẹ́ bá níbi tó dáa. Ẹ bá wa ṣe ètò kún bẹ̀, ẹ ràn wá lọ́wọ́. A ní ìrànlọ́wọ́ yín torí ibi tí mọ́lẹ̀ ìdè ń sìn, mọ́sálásí ìdè ń sìn, a rí olówó kankan tó gbà pé owó mi. Àwọn kọ́mítì àtàwọn jẹ̀mọ́ lọ́kùnrin lọ́jẹ̀mọ́ lóbìnrin, tọrọ kọ́bọ̀ tá à ń dá òun la fi gbé débi tó dé.
Òun ló débi tó dé yìí.
Débi tó dé, kò sí olówó kan tó wá gbówó fún wa. So a dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọpẹ́ mi tún lọ sí ọ̀dọ̀ Ọ̀nàrẹ́bù Olúmọ, torí pé ó ṣe gudugudu méje fún wa.
Bẹ́ẹ̀ ni àwọn olóore wa.
Ó ṣe yàyà mẹ́fà, torí pé àwọn kan dìde wọn náà fẹ́ gba mọ́sáàsì, àmọ́ ó bá wa ṣe lẹ́gbẹ́ tó ojú òtí Islam, lẹ́gbẹ́ mọ́sálásí yẹn fi wà méjì sí tó wá dé ní. Ẹ dákun, ẹ má jòjú òtí Islam, ẹ má jòjú òtí wa, ẹ bá wa ṣe èyí tó kù torí tọ́lọ́. Ọlọ́ọ̀bá ó ràn yín lọ́wọ́. Gbogbo tẹ́ bá ṣe, ẹ bá níbi tó lérè o. Wasala.
Ìsọ̀lá àwọn náà láti gbé látẹnu àwọn alága ìgbìmọ̀ ìkówójọ mọ́sálásí náà. Wọ́n ní kí aràn iṣẹ́ Olúwa lọ́wọ́, Ọlọ́run bá aràn iṣẹ́ Olúwa. Àkáǹtì wọn làwọn yẹn lè fowó sísẹ̀ mọ́ lórí?
Ó wà nílé.
Ó wà nílé. Ok, yẹ ká ṣe wọnú mọ́sálásí, ká ṣe wo ibi tíṣẹ́ dé. Ẹja òbí tíṣẹ́ dé, ẹja òbí tíṣẹ́ dé, ẹja òbí tíṣẹ́ dé, ẹja òbí tíṣẹ́ dé. Mọ́sálásí náà ni ẹ̀ ń wò yìí. Ẹ sì rí pé òun ṣe nǹkan kékeré, mọ́sálásí tó tóbi ni. Ó mọ́sálásí tó tóbi ni. Ẹ pé àkáǹtì mọ́sálásí ni. So òun ni Wema Bank yẹn. Ẹ jẹ́ kí n gbé àwọn fídíò sí àkáǹtì yẹn. Ẹ ti rí Wema Bank Ìrẹ́pọ̀dùn. Ẹ rí pé ẹ̀ẹ́dẹ̀ òun ṣe àkáǹtì ìmáàmù, kò ń ṣe ti alága building committee, kò ń ṣe ti bàbá tó kọ́ bá wa sọ̀rọ̀. Ẹ pé ẹ ti mọ́sálásí lè pé àwọn kan ló fẹ́ kó jẹ. So mọ́sálásí àkáǹtì náà ni Wema Bank 0222013697 02. Àyè máa pín àkáǹtì nàmbà yẹn, à pín ẹ̀ sí orí fídíò yìí. So ẹ̀ńkẹ́ tó bá fẹ́ ẹran sí Olúwa lọ́wọ́, ẹ jẹ́ ká ṣe. Wọ́n ní méjì ní. Ok, ìkejì ní eléyìí. Ẹ báńkì ò lélẹ́yìí?
Wema Bank.
Ẹ báńkì ló náà. Ẹ so méjèèjì à pín ẹ̀ sí Ojú ìwòran yìí sọ ẹni bá fẹ́ ran sí Olúwa lọ́wọ́, kò sí nǹkan tó kéré, kò sí nǹkan tó pọ̀ jù. Wọ́n lè sọ pé ẹni tó bá ran Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run náà á ran ẹni náà lọ́wọ́. Ẹ̀yà káta ayé ràdùjọ náà, gbogbo wa ká lè bá ní ẹ̀san olóore. A tún padà bọ̀ lọ́jọ́ míì. Èrè owó lọ́dọ̀ àwọn oníkó ẹnu nìkó ó dàbọ̀.
Ọ̀kan nínú àwọn kọ́mítì Alaba Central Mosque Ìrẹ́pọ̀dún.
So ìrẹ̀ mọ́sálásí ìbò ló gbé dúró báyìí, kí ló kù, kí ló kàn, ìbò lẹ́ bá dé?
Adúpẹ́ fún Ọlọ́run níbi tọ́lọ́run bá wa pàdé. Adúpẹ́ fọlọ́run láti bẹ̀rẹ̀ débi tó délé ni. Mọ́ṣáláṣí yìí, òkìkí ọlá ló yẹ ká mọ̀ pé torí oríṣiríṣi ikú ìṣòro la kojú láti ilẹ̀. Àbá ti gbàgbé pa ti parí mọ́ṣáláṣí gẹ́gẹ́ bí àdánwò tọ́lọ́run mú wá níbẹ̀rẹ̀ tí mọ́ṣáláṣí já sí wíwó pẹ̀lú àwọn tó ń fẹ́ kó lọ sókè. Àmọ́ síbẹ̀síbẹ̀ Ọlọ́run padà gbàdúrà wa, ó gbàdúrà wa, ó ṣíjú àánú wò wá. Nígbà tọ́lọ́run bá wa ṣe, tá a jáde sọ́tún jáde sósì tó ti yé ń sìn, Ọlọ́run mú wa borí. Àwa ń kọ́ mọ́ṣáláṣí lọ débi tó dé náà sí lẹ́bù tó dé ń sìn láti kan rúfin ẹ̀ ní, láti kan páànù ẹ̀ tó ti yé. Àwa ń ké sí àwọn ọlọ́lá wa nínú Islam, ọlọ́lá wa nínú Kírísítẹ́nì àti ẹ̀sìn tó wù kó lè ṣe. Torí tí wọ́n bá dá sí tọlọ́run, Ọlọ́run ó dá sí tiẹ̀ náà láti ràn wá lọ́wọ́ láti kan rúfin mọ́ṣáláṣí pẹ̀lú ibi tá a bá dé. Àwọn tí wọ́n ń dáwó fún wa lóríṣiríṣi ní sẹ̀bílì láì 1,000, 2,000, 3,000, a dúpẹ́ lọ́wọ́ wọn. Ààrí olówó ńlá kọ́lọ́run kó ṣàánú wa, kó darí olówó ńlá sọ́dọ̀ wa ni, kó darí olówó ńlá sọ́dọ̀ wa. Àmásìkò òjò ló dé yìí tí gbogbo wa ń rò pé tó òjò yìí kó lọ́ọ́ má jẹ́ kó bá ṣe tá a ṣe jẹ́. Tábàdẹ̀ ti kan rúfin ẹ̀ ń sìn, bójò bá ti bẹ̀rẹ̀ ń sìn, àmọ̀ pé ṣọ́ọ̀lì àti kúrò ní ọwọ́ bíbu ẹ̀ nìyẹn. Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Gbogbo àwọn tí ó dá sí, kọ́lọ́run fún wọn lẹ́mìí àtàláfíà kan lè bá wa dá sí. Ọlọ́run ṣíjú àánú kó bá wa parí ìtókù láyọ̀. Lábẹ́ alága wa Alhaji Ahmed Afọlábí pẹ̀lú akitikitiyan wa àtàwọn àfáà àti àwọn kọ́mítì wọ́n gbìyànjú ní mọ́ṣáláṣí. Ọlọ́run kó ràn wá ṣe, kó bá wa parí ìtókù láyọ̀, kó darí olówó, kó darí aláàánú sọ́dọ̀ wa. Owó wà Nàìjíríà, ọmọ Nàìjíríà lówó, Ọlọ́run kó darí ìfẹ́ wọn, kó darí ẹ̀ sọ́dọ̀ wa. Wọ́n ṣàánú wa pẹ̀lú mọ́ṣáláṣí. Ojú ò gbọ́dọ̀ ti Islam, ojú ò gbọ́dọ̀ ti Islam, kó má jẹ́ kójú tì wá pẹ̀lú mọ́ṣáláṣí, kó ràn wá lọ́wọ́ torí ìtọ́ Ọlọ́run. Ọlọ́run á ràn kálukú wọn lọ́wọ́. Bí tí kálukú wọn ti ń ṣiṣẹ́ ajé, Ọlọ́run á fàlùbáríkà sí. Salamu aláìkùm.
Wàlékún sàn, Ọlọ́run àrùn gbogbo wa lọ́wọ́ ibi tí kálukú wọn ti ń sọjọ́ ṣe ọrọ̀ ajé wọn, Ọlọ́run àfẹ̀bẹ́kà sí ẹ. Ẹ jẹ́ ká ran ìṣe Olúwa lọ́wọ́ kí Ọlọ́run kò lè bá àwọn náà lọ. Kò sí tó kéré tó pọ̀ jù, 10,000, 20,000, 50,000, 500,000, 1 million. Ẹ jẹ́ ká ṣe, Ọlọ́run bá ran àwọn náà lọ́wọ́. A tún lọ náà, a tún padà bọ́ lọ́jọ́ mi. Àwọn òní kú, ẹ̀yin náà ò ní kú o. Mọ́sálásí Ìrẹ́pọ̀dùn ní Alábàsúrù la wà. A lè rí pé wọ́n ti ń kọ́ mọ́sálásí náà, ó ti dé dẹ́kìn. Wọ́n fẹ́ rúfẹ́ lókù báyìí. Ìkan náà àwọn jẹ̀mọ́ mọ́sálásí náà dẹ̀ ní kí lẹ fẹ́ sọ fáwọn èèyàn?
Bẹ́ẹ̀ni sir. A fẹ́ràn lọ́wọ́.
Ìrànlọ́wọ́ ni kán bá wa A fẹ́ kàn gan bó ṣe wà yìí.
Kán bá wa gbé sókè.
Tọ́, ó yẹ.
A fẹ́ràn lọ́wọ́ látọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ibi tá a bá dé yìí gan, àánú Ọlọ́run ni. Kán wá jọ torí Ọlọ́run, kán ràn wá lọ́wọ́, ká bá bá dókè. Kán korí ẹ̀ nísìn, òjò ti fẹ́ bẹ̀rẹ̀ nísìn. Kójú ti pé òjò máa dé á tó pọ̀ jù báyìí lọ, kán tó bá bá dókè. A fẹ́ràn lọ́wọ́ ọkùnrin, a fẹ́ràn lọ́wọ́ obìnrin o. Wọ́n ṣàánú wa o. Ibi tó ń bá dé náà, ọkọ̀ ò ní kún wọn o. Owó ní kálukú náà máa ròkè o. Àdébá ti ṣe àárọ̀ náà gbígbà o. Àdínní àgbẹ̀ gbogbo wa o. Masala.
Ìyá wa.
Salatu fana Muhammad. Mọ́ṣáláṣí Ìrẹ́pọ̀dùn, ibi tọ́lọ́run ní kó tún dé dúró leléyìí. Àwa bí Ọlọ́run, abẹ́ gbogbo ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam. Wọ́n bá wa da aṣọ bò, ọba tó fi aṣọ rẹ̀ tó fi bo Kàábà tí ò ju owó dé ni. Aṣọ náà kọ́lọ́run bá wa dà bo mọ́ṣáláṣí inú ọjà Alábà wa yìí náà. Abẹ́ Ọlọ́run àtànábì Muhammad, gbogbo ọmọ ìyá wa nínú Islam, ká bá wa ká sọwọ́ pọ̀ ká jọ kọ́ ọ. Òjò ti dé káàbò, kọ́lọ́run kó daṣọ yìí bo gbogbo wa àti gbogbo ibi táwọn ọmọ wa bá dé lápapọ̀, àtọkùnrin àtobìnrin. Ọlá haúlà wàlá kúwátá ńlá bílá àlẹ́ ìlà.
Àwọn àlékún wa.
Aleykum salam.
Ẹ bá sọ̀rọ̀ nípa mọ́sálásí táwọn èèyàn.
Ẹ dákun, gbogbo mùsùlùmí lápapọ̀, gbogbo ibi tẹ́ bá wà tẹ́ ń gbọ́ wọn báyìí o, ọ̀rọ̀ mọ́sálásí Alábà la gbé wá wájú yín o. Ẹ̀yin náà mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti lọ lérí ọ̀rọ̀ mọ́sálásí. Ẹ dákun tó lọ́lọ́, ẹ ràn wá lọ́wọ́. Òjò dé, kó máa ṣe pé gbogbo nǹkan ṣe wàhálà tá a gba ìṣẹ̀bí láì náà wàá tó wá di bákan náà.
Torí tójò bá ń rọ̀ sí, ẹ mọ̀ pé kò ní ságbára mọ́. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ láti fi bo mọ́sálásí náà. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Gbogbo bí nǹkan ni wá bá dé, Ọlọ́run ní fi bàjẹ́ kàn, Ọlọ́run ní ba gbogbo nǹkan yín jẹ́. Dákun, ẹ má tójó bàjẹ́. Gbogbo wàhálà tá a ti rí lórí mọ́sálásí, ẹ ràn wá lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ ìyá wa o. Ẹ bò wá láṣìírí, aṣọ àṣírí náà bò ẹ̀yin náà. Aṣọ àṣírí yín ò ní tú, Ọlọ́run ní tú àṣírí yín o. Ọlọ́run ní fòjò ba nǹkan ní yín jẹ́ o. Ẹ ràn wá lọ́wọ́ láti bò ó. Ẹ dákun, gbogbo bí ẹ ti ń gbọ́ wọn láti bẹ̀ yín o. Ẹ ràn wá lọ́wọ́ láti bò ó. Ọlọ́run bẹ̀ yín náà láṣìírí. Ọlọ́run daṣọ àṣírí bò yín. Ọlọ́run ní tú àṣírí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam pátápátá níbi tẹ́ bá wà. Gbogbo bí àwọn ọmọ yín bá wà náà, wọ́n mọ láṣìírí bíbò. Ọlọ́run ní tú àṣírí. Owó kan ò kéré o. Náírà 1 ní, náírà 2 ní, ₦1 ní, ₦10 ní, ₦20 ní, 1 million ní, kò sí tó kéré lọ́dọ̀ bí èèyàn bá ti ní. Ọlọ́run ọba mi yóò fi àánú wa, yóò fi sí yín lọ́kàn, yóò fàánú Islam sí gbogbo ẹ̀yin ọmọ ìyá lọ́kàn. Ẹ̀yin ọmọ ìyá Islam, wọn gbóhùn tẹ́ bá ń dáwọ́lé yọmọ yọrí sí rere. Àṣetì ò ní bá yín, àṣetì ò ní bá yín o. Ẹ má jà ṣàṣetì lórí ẹ̀. Ọ̀dà pẹ̀ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́ o. Àfi títóbi Ọlọ́run ọba mi bẹ̀ yín o.
Ọ̀nà rẹ̀ ti gbọ́ látẹnu àwọn èèyàn wa, wọ́n ní ẹ jẹ́ ká rántí Olúwa lọ́wọ́, ọ̀nà àwọn náà lọ́wọ́.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080